Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. I don't want to take too much of your time today. Happy Eid Mubarak to all our Muslim brothers and sisters in the house. Happy Salah to every single one of us. Ẹ fi nǹkan Salah mi ránṣẹ́ o. Ọlọ́run ṣe pé a bẹ̀rẹ̀ Ramadan láyọ̀ àtàlàáfíà, a dẹ̀ parí Ramadan láyọ̀ àtàlàáfíà. Happy Salah, happy Eid Mubarak to all our Muslim brothers and sisters once again. Eléyìí tá a ti parí sí àwẹ̀ nísìn, ẹ máa ráwọn kan tó jẹ́ pé èní èní báyìí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé okó sẹ́nu, èyí tó ti ń gbóbò sẹ́nu ti ń gbóbò sẹ́nu. Ọlọ́run á dáríjì gbogbo yín o. Ìyẹn lọ bẹ́ẹ̀. I don't want to waste too much time today. I just want to dive into today's amebo.
Mummies and daddies, Ifeoluwa Fashion Empire Limited is your number one brand that helps you look good with our timeless and unique fashion items. We take the stress off you, we help you solve all your fashion needs here in one place and will deliver to your doorstep. For your asoebi deals, lace and any kind of fabrics, shoes, bags and accessories, we are your best plug. Call or WhatsApp the number on your screen now.
To do a podcast today because I want to enjoy Salah, but then I just needed to quickly come and clarify. Even though I want to talk about Abike Mombo, but I don't want to say it now. Maybe tomorrow I will have enough time to sit down and analyze that one. But I see a lot of people calling me saying that there are some Naomi Abuke's blogger that are saying Princess Adewamiwa is adopted and stuff like that. I don't know what is wrong with you people. Even a blind person will see that Adewamiwa and Kabiyesi is just when they talk about carbon copy, this is what they call carbon copy. This is exactly the definition of carbon copy. Pé wọ́n pọ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n pọ̀ ọmọ sílẹ̀. Princess Adewamiwa is the biological daughter of Kabiyesi Oonirisa. She's not adopted. Even if you see her, look at the girl, look at Kabiyesi. Kò tí ẹ̀ nídìí pé wọ́n fẹ́ lọ ṣe DNA kankan. Ẹ wo tó máa sọ pé carbon copy nínú gbogbo ọmọ tí Kábíyèsí bí, out of all Kábíyèsí's children, Adewamiwa is the one that looks like Kábíyèsí the most. She is the one that looks like Kábíyèsí. When they talk of mini me carbon copy, abẹ́mi pé Kábíyèsí pọ̀ ọmọ yẹn sílẹ̀ ni. On all his daughters, both his sons and his daughters, Princess Adewamiwa is the one that looks like Kábíyèsí the most. She's the one that looks like Kábíyèsí the most. You can see it. This one is not ẹ lọ gbé ọ̀tẹ̀ síbì kan. Ó jọ Kábíyèsí tí òun ṣe kékeré. Gbogbo nǹkan ló fi jọ Kábíyèsí. Ó jọ Kábíyèsí gan, ó jọ bàbá ẹ̀ gidi gan ni. Nínú gbogbo ọmọ tí Kábíyèsí bí, gbogbo àwọn ọmọ wọn ọkùnrin àti obìnrin, Princess Adewamiwa òun ló jọ Kábíyèsí jù nínú gbogbo ọmọ wọn. So kò sí kankan tó ń jẹ́ adopted. She is his biological daughter. Kábíyèsí is not actually the type that likes to put his children in the limelight. I tell people that Prince Tadenikawo is not the first son of Kábíyèsí. He's not the first son, nor the only son of Kábíyèsí. He's not. Kò ń ṣe o. Tadé nìkan kọ́ ni ọmọ, kò ń ṣe ọmọ àkọ́kọ́ ọkùnrin tí bàbá bí nìyẹn. Kò dẹ̀ ń ṣe òun nìkan lọmọ ọkùnrin tí bàbá bí, in case ẹ bá mọ̀. In case you don't know, Kábíyèsí is not bringing his children out. Èyí tó bá wù wọ́n ló máa fẹ́ gbé já. Àwọn ìyá wọn náà wọ́n fọmọ wọn ní limelight. If they have told you 2 years ago that Kábíyèsí had a daughter called Ademawa, you will say it's a lie. You people will say it's a lie. Àbí Adébùkúnmi lẹ fẹ́ sọ? Ìgbà tí mo sọ yẹn, ẹ sọ pé mo parọ́ ni. Until ìgbà tí bàbá post ọmọ wọn. Kábíyèsí is not the type that wants to put his children in the limelight. You hardly see even Princess Adeola in the limelight. You even hardly see that one in the palace gan sef gan. Ká máa sọ pé in the limelight. No, you don't. Even that one mother, you don't see in the limelight. Kò ń ṣe gbogbo wọn ni wọ́n crave social media validation bí àwọn Kásùnkájí Enterprises Àbùké. Tẹ́ bá ní mò ń sọ̀rọ̀ gùn lára, wàhálà tí ń nìyẹn. Àwọn blogger tẹ̀ náà ń sọ̀rọ̀ gùn Kábíyèsí lára.
So don't be dishing if you cannot take. If you cannot take it, don't dish. What you cannot accept, don't do it. If you are dishing to Kabiyesi, calling his Olori end time Olori, Naomi too will collect. I will dish for her too. They will dish for her too. Because those ones too, the way you are fan, those ones too have their fans as well. So two gave four ni. So Princess Adewamiwa is Kabiyesi biological daughter. Biological daughter. Very beautiful girl. Carbon copy of her father. Mini me of her father. Beautiful. Happy 60th, 16th birthday once again. Olori Ashley Afolashade also celebrated her birthday as well. Happy birthday to Olori Afolashade Ashley as well. She was even being, she said, she was celebrated by her husband, all her husband family. That is how it is. Bó ṣe yẹ kó wà nìyẹn. So it is not all Kabiyesi's Olori that wants to be in the limelight. Olori Mariam don't want to be in the limelight if you say. Ìyẹn ò tiẹ̀ kò gbogbo social media bí kankan. Ìyẹn ò fẹ́ rárá rárá. She's an introvert. So Kabiyesi, Tade is not the first son, nor the only son of Baba. Baba don't want to put his children in the limelight. It's not the type. And even their children, their mothers don't even want them in the limelight. It's not everybody that is craving social media fame, that wants validation, that want to put their kids out there in the public. No. No. Baba does not even proclaim Princess Adeola up and down. You hardly see that one. She's not really a social media person. Baba is not the type that want to put all his children on social media. No. Èyí tó bá wù wọ́n kó wá sórí social media ní tí bàbá wá fi hàn yín ni. Àmọ́ iye ọmọ bàbá tí ò sórí tí bàbá ò mọ ọmọ wá social media. Is when it comes to his personal life, that is, you cannot dictate that he should bring all his children out that you all want to know. No. You cannot tell a parent or a father how they should train their children, or you want to command them to bring their children out. Nǹkan tó bá wù ẹ́ kọ́, nǹkan tó bá wù mí ò wù ẹ́, nǹkan tó wù ẹ́ kó wù mí. So Princess Adewamiwa is Kabiyesi's biological daughter. Biological daughter. Those of you that are asking who her mother is, kindly visit Google. I don't know what her mother or who her mother is is supposed to be an issue or a problem, or why you need to know who her mother is or who her mother is not. Mi ò mọ̀ nǹkan tó kàn yín bẹ́ẹ̀. Extent that I see some Naomi's blogger that are saying that Kabiyesi is doing partial to his children, that he posted Princess Adewamiwa, that when Tade was celebrating his second birthday, the Kabiyesi did not post it. I don't understand how you people reason. I like when Tade celebrated his first birthday, Kabiyesi posted it on his page, on his verified page. I don't understand. Does Kabiyesi post his children's birthday every year on his page? For you people to now be saying Kabiyesi is doing partial, he posted Adewamiwa, he didn't post Tade when Tade celebrated his second birthday. This and that is his hair. Is after the kò sí kan tó jọ bẹ́ẹ̀. Bàbá ò fẹ́ ọmọ wọn ní limelight, and he does not post his children's birthday every year on his pages. He doesn't. Go there and check. And besides, you people should stop dictating for Baba. You people should stop it. Tó bá wọn Kábíyèsí á post, tó bá wọn ọ̀dẹ̀ ní post, àbẹ́yìn lẹ máa sọ fún wọn ni. Ọmọ tó yẹ kán post àbí ọmọ tí ò yẹ. One even said it to the extent that how can Kábíyèsí be celebrating a girl child that is supposed to be carrying Tade up and down? So Tade is the one that is supposed to be proclaiming up and down. Can you imagine such mumu talk? Ah ah ah. As if Tade is the only son. Àwọn ọmọ ọkùnrin tó wá kù ńkọ́? Èyí tán ti bí kí wọ́n tó bí Tade ńkọ́? Èyí tán ti bí kán tó bí Tade ńkọ́? Because I don't understand. Tade is the first son that he gave birth to on throne, but he's not the first son ní ọmọ tán bí. Just as Adebukunmi is the first daughter that he gave birth to on throne, but she is not the first child, the first daughter of him. Kabiyesi has many children that you people don't even know about. He has many children. Ẹ mọ̀ ní bàbá ọkọ ọmọ wọn sí limelight ni. Ètí ìyá ẹ̀ bá gbà kó wá sí limelight lẹ́ máa rí. Ètí ìyá ò bá gbà wọn ò wá.
Many of you people even believe that Princess Adeola is the only daughter or the only child of Kabiyesi. No, she's not. She's not the only child of Kabiyesi. She's not.
Legacy Food kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀ torí ntẹ́ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jọmọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábàániṣètò oúnjẹ, ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental foods. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Wàyí o, Legacy Food ti wá pìyàmọ́ Ramadan package fún lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ níjọ níjọ tó fẹ́ dáná fún àwọn aláwẹ̀ nínú oṣù Ramadan yìí. Owó péréte náà lẹ́sàn fún èyíkéyìí oúnjẹ sààrì àti ti ìṣínú fún onírúurú èèyàn tẹ́ bá ní lágbára. Ẹ mú kékeré wá kẹ́ ẹ fi gba púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Ọlọ́run Ọba ò sì ní dùn wá ládàá rẹ̀ bí ìzìnìlá. Bákan náà, ìròyìn ayọ̀ fún gbogbo ẹ̀yin aráàlú òyìnbó tẹ́ fẹ́ máa ra oúnjẹ ránṣẹ́ sílé lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n fún àwọn arúgbó yín, yálà lọ́sọ̀ọ̀sẹ̀, lóṣooṣù tàbí ẹ fẹ́ máa fi ṣe sọ́dákọ̀. Ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bápẹ́, Abẹ́òkúta, telephone 09020225804, tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304, telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.